Máa sọ fún ẹnu lé lọ́wọ́ tí n bá tún jẹ oúnjẹ tí bá géra mi jẹ. Pẹ̀lú àbẹ̀ tó ń sè ó máa sú ẹ o.
But ọkọ mi, ṣé o mọ̀ pé duty mi ni mò ń ṣe ṣá? Ọlọ́bẹ̀ ló lọ́kọ náà.
Ẹ kúlé, ẹ̀gbọ́n mi.
Káàbọ̀, my dear, báwo ni?
Ah ah, ẹ káàbọ̀.
Ìyàwó mi, ṣe wà okay?
Mo wà okay, ẹ̀yin kọ́?
Dáadáa.
Báwo ni ṣé ní wà too stressful fún yín?
Ẹ kò wá stressful jù náà ṣá. Ẹ mọ̀, hold up Èkó àti gbogbo wàhálà yẹn. Ó ga.
I understand. Ẹ wò, ṣé mo kọ́ tẹ́ máa ṣe fẹ́mi sìn? Ẹ wọnú ilé lọ, kẹ́ lọ shower, kẹ́ wá join àwa ní dining.
All right, no problem. Mo tiẹ̀ ní good news fún yín.
Is it?
Wọ́n ti increase salary wa by 20%.
Wow!
Yes. Anyway, ẹ jẹ́ kí n tètè lọ change. Màá wá join ní, màá fún yín ní full gist.
Okay, I can't wait. Congratulations.
Susan, sorry for this bad manners. You know me like I'm sọ nídìí oúnjẹ. But ọ̀rọ̀ nípa kò fẹ́ lọ fún seminar fún Monday yìí, mi ò mọ bó ṣe ń ṣe mí o. Ṣé ẹ kó lọ ṣá?
Ọkọ mi, ó ṣàmù wípé ó necessary kí n lọ. Wọn náà ṣàgbọ́ bí wọ́n ṣe máa ń sọ wípé knowledge is power.
Mi ò sọ pé knowledge is not power. Má ṣe mi gbọ́. But sórí à ń fò kiri, à ń fò kiri yìí, ẹ kí wọ́n máa ro safety náà gbà mí.
Ìyàwó mi, I think you need a break from this job. Ah, ah, ẹ kàn máa máa travel lójoojúmọ́. Kò kí ń rẹ̀ yín ni.
Ah ah, ẹ̀yin tí mo tún rò pé ẹ tún máa support mi, lẹ tún sọ̀rọ̀ báyìí.
Ó dà pé ẹ fẹ́ káwọn ọmọ Èkó ìgbọ̀kọ̀ yín, àbí?
Ọ̀ bá ń sọ fún. Bá mi sọ fún.
Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀.
Ọ̀ mo ti gbọ́.
Kò sí mi tí ì rí wọn á gba ọkọ tèmi.
Mo ti gbọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má ẹ mi mo fún yín yẹn, má sọ mí mọ́.
Ewo lẹ́sìn bí ìyàwó mi ọlọ́wọ́ ṣí bí.
Ṣé bá fẹ́ ń bẹ̀ mí?
Oh, Jessica ló ń pè.
Ọ̀rẹ́ yín.
Hello, ọ̀rẹ́ mi.
Ẹ̀rọ pèmí sí o. Pèmí sí ayé mi ti bàjẹ́. Ò ní bílí pé ìṣe ni Báyọ̀ lọ ṣe wedding ní South Africa tó lọ yẹ.
Ah, Báyọ̀ ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ó sú mi o, ó sú mi o. Mi ò mọ iṣẹ́ tí mo ṣe sọ́lọ́wọ́ ọba. Mi mọ iṣẹ́ tí mo ṣe sọ́lọ́wọ́ mi lè dáríjì mi. Ṣé mo wí pé the same way òun ni Uche, Túnjí àti Kọ́lá, the same way tó fi dà mí nù nìyẹn. Ẹ́ ọ̀rẹ́ mi, tèmi ti bá mi, ayé mi ti bàjẹ́, tí kì í ṣe wípé orí mi ti burú báyìí. Ah.
Ó ti tó, ó ti tó, Jessica, jọ̀ọ́, torí Ọlọ́run, má sọ̀rọ̀ burúkú síra ẹ̀. Ah. Ok, màá wá wò ẹ́ láàárọ̀ ọ̀la. Just be calm, okay?
Okay, mo ti gbọ́.
Ìyá ọkọ mi, ṣé kò sí? Kí ló ṣọ̀rẹ́ yín?
Ṣé lè imagine? Hey. Auntie Susan, àwọn ọkùnrin burú gan-an. Fiancé Jessica tó lọ South Africa, ṣe mọ̀ pé ó ti marry ń bẹ̀? Èèyàn kan ló pè é rọ̀lẹ́ ìtàn sọ fún un. Ẹ bá rí bó ṣe ń sunkún, ah God.
Ṣadé, ṣé mi nìkan ni? Èmi nìkan ni? Èmi lẹ́nu, èmi lọ́la, èmi ní gbogbo ọgbà. Ìgbà mo fẹ́ ṣe ní ìta.
Tẹ́ bá dẹ̀ rí gbogbo promises tí bọ̀bọ́ yìí make fún gbà tó ń travel.
Ah, ọkùnrin, ọkùnrin, Ṣadé, àṣẹrọ́ ni Báyọ̀ ń pa fún mi jọ sí. Ah, ayé máa le, ayé máa níkà ó. Ah.
Ayé le nìkan ni, ayé burú, ayé ṣónú, inú ayé jìn. Ṣẹ́rí, tó bá jẹ́ wípé inú ṣe é ṣí ni, tẹ bá rí inú ọmọ ìyá méjì, ẹ rí bí wọ́n ṣe ń dalẹ̀ ara wọn. Kódà tẹ bá bá ọmọ ẹlòmíì nídìí ìwà ìbàjẹ́, àyà yín á já, ẹ̀rù á bà yín.
Ẹ̀ẹ́.
Ẹ wo nǹkan tẹ́mi máa sọ ni wípé ẹ sọ fún ọ̀rẹ́ yín kó lọ wọ́kọ mi.
Ah, Báyọ̀, kò yẹ kó jẹ́ mi, kò yẹ kó jẹ́ mi.
Jessica, kò yẹ kó jẹ́ pé nísìnyí báyìí ni ọ̀rọ̀ báyìí máa jọ ẹ́ lójú, because púpọ̀ nínú àwọn ọkùnrin wọn ò láǹkúrí. Kò yẹ kéèyàn máa náwó fún wọn rárá. Mo dẹ̀ ń bá ẹ sọ́ngbà yẹn, kò tí ẹ wá ń ṣe nítorí wèrè Báyọ̀ yẹn tó yẹ pé tó bá ti rí owó báyìí, ojú ẹ̀ máa ràn wọ̀n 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 ni. Gold digger lásán ni bọ̀bọ̀ yẹn. Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ wípé ẹlẹ́dẹ̀ lásán lásán òun làwọn ọkùnrin ni? Tá a bá fi owó wa báyìí, tá a lọ fi ra gold sí wọn lọ́rùn, tó bá pẹ́ bóyá, wọ́n máa mú gold yẹn báyìí, wọ́n máa fi yí ẹrẹ̀pẹ̀ láàsì ni. Mo sọ fún ìwọ ló gbọ́ o. Ṣé wàá rí sìn? Ṣé orí nǹkan tó sọ ẹ́ dà báyìí?
Ṣadé, kì í ṣẹjọ́ mi.
Ẹjọ́ ta wá ni?
Ìfẹ́ nítorí mo nífẹ̀ẹ́ ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe yẹn. Ṣé wàá yẹ kó jẹ́ èmi ní Báyọ̀ máa ṣerú nǹkan tó ṣe sí yẹn? Ah!
Ìfẹ́ ni, ọ̀rẹ́ mi, ìyẹn ọkùnrin tó bá mọ ìfẹ́, ó lè yàn máa ta fún náà, kó ń ṣerú Báyọ̀. Ṣó ti rí nsìn?
Aláyé ṣayé ẹ lọ mẹ́lọ.
Ah, mi ò mọ nǹkan tá a fẹ́ ṣe ṣe lè o.
Bìdí bàbá jẹ́ àdìtì ẹ̀. Aláyé ṣayé ẹ lọ mẹ́lọ. Ẹyẹ ń wọ́tọ̀ ẹgbẹ́ rẹ̀. Olówó ń fowó jẹ́ gbádùn rẹ̀. Ọlọ́lá kúkú iyebíye. Aláyé ṣayé ẹ lọ mẹ́lọ. Ẹyẹ ń wọ́tọ̀ ẹgbẹ́ rẹ̀. Olówó ń fowó jẹ́ gbádùn rẹ̀. Ọlọ́lá.
Mo ní kí n sọ fún yín ni pé mò ń lọ sí Àbújá láàárọ̀ ọ̀la.
Àbújá. Ló ṣe wá sọ́ọ̀sìn.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ̀yin rẹ̀ ní kí n má bínú. O ò ní sílé ńsìn, ìyàwó mi ò sílé. Ṣé ẹ fẹ́ sọ mí di ó mélòó ni?
Ẹ lè di yóò mélòó náà, Bọ̀dá Kúnlé. Ṣé bí ìyàwó yín máa dé láàárọ̀ ọ̀la? Bí ọ̀kan bá ṣe ń lọ, èèyàn kan máa dé náà.
Mi ò mọ ọ̀rọ̀ obìnrin tí mò ń bá gbé lè ṣá ẹ́.
Ṣé bí mo kàn wò ó pé ó yẹ kí n lọ rí Túbọ̀sún l'Àbújá ni. Ṣé mo pé láti bíi 3 months ago tó ti gba transfer lọ, àti ìríra. A kàn máa ń sọ̀rọ̀ lórí fóònù ni. Kò dẹ̀ lè dàbí. Ah, ẹ ṣáà mọ̀ pé nǹkan tí èèyàn bá ti filẹ̀ lẹ́nu ewúrẹ́ máa ń tó.
Pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà. Ṣé ọgbẹ́ ṣe máa sọ yẹn sìn? Ẹ́ ṣé bí mo máa tún lóúnjẹ tí mo máa jẹ, mo máa lọ máa jẹun tán sìn àbí?
Ẹ má bínú bọ̀dá mi. Má lọ máa dé náà. Ẹ kò ní pẹ́ rárá, ṣe sáré á miss mi nìyẹn ni. Ha, ó ga o.
Ẹ fi lélẹ̀, kò sí wàhálà náà, no problem. Tí ń lẹ̀ ń ṣe mí náà yé tèmi fún yín. Ẹ dé, má dé mi ní jẹun lé mọ́. Má da oúnjẹ rú.
Hello ọkọ mi.
Ẹ báwo ni dẹ̀?
A dúpẹ́ o. Wo mi ní purọ́ fún ẹ, ó wà stressful. In fact, wọ́n tún náà máa meet again nírọ̀lẹ́ yìí. Léyìí tó já sí wípé mi ò ní lè wá sílé ilé ní mọ́ nìyẹn.
Ah, oh, mo dẹ̀ ti ń expect ẹ báyìí o. Eh?
Very early tomorrow morning, èmi ló máa jí rí.
No, okay, no problems, no problems, I understand.
Má worry dear, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé gbogbo à ń lọ òkè à ń lọ odò yìí, gbogbo ẹ máa tó dópin.
Ṣáà take care rẹ̀ ṣùgbọ́n, ó tó jà jù nìyẹn. Safest journey o. Kò lè kí n máa mọ bó ṣe ń lọ.
Má bínú ọkọ mi. Yeah, love you too.
All right.
Bye.
Hello, uncle. Hello. Ṣé ti get ọ̀nà yẹn? Alright. Tẹ́ bá ti yà sí corner yẹn, má worry. Ẹ tẹ́ bá ti yà first turning to your right. Ẹ máa get ẹ. Mo expect yín o. Alright, sir. Alright, no wahala. Alright, sir.
Sọ fún ẹ pé mò ń bọ̀, but mo ti dé náà nìyẹn. Are you not happy to see me?
Oh, why not? I'm happy.
Good to see you too. Ah, after 3 months. Baby, I needed to surprise you. Mo ní kí wá ṣe weekend pẹ̀lú ẹni because mo ti miss ẹ gan.
Oh, really?
As in, I've really missed you. Like, seriously.
I miss you too.
Are you sure?
Yeah.
How have you been?
I'm fine, as you can see. Yeah.
What's wrong with you?
Nothing.
Are you fine?
Yeah.
All right. Mo ní gist púpọ̀ fún ẹ.
Oh.
But kí n tó máa download ẹ̀ fún ẹ, jẹ́ kí n sáré lọ shower.
Please, why tó ṣe lo guest bedroom, please?
Why?
Nothing.
Are you sure there is nothing?
No, nothing. Everything is fine.
Are you sure?
Yeah.
But baby, mo wọlé nsìn, ó tiẹ̀ ṣe bíi pé inú ẹ̀ dùn láti rí mi. You were just cold. Mo tún fẹ́ lo bedroom ẹ, ó ní kí n lọ lo guest bedroom. Why?
See, I can explain why you have to. Let me just explain this to you.